Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Mo fi ìyìn fún ọba tó máa ń bẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó máa ń bẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún bàbá, mo fi ìyìn fún ọba tó máa ń bẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó máa ń bẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún, èmi fọpẹ́ ìyìn fún bàbá atóbi jùlọ. Èmi yìn Ọlọ́run lógo alára ire o. Èmi yìn ọba ńlá oníṣẹ́ àrà ìyanu. Ọba tó pa mí mọ́ láti ìbẹ̀rẹ̀ ayé mi o, títí tó fi dòní olónìí. Ògo ìyìn ọlá ni fún bàbá mi, fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, bàbá ọlọ́pẹ́ yẹ o, ológo àlọ́lọ́lá. Mo fi ìyìn fún, kò mọ̀ sẹ́lòmíràn mọ́ tó mọ bẹ̀rẹ̀ ayé mi. Ká tó lóyún mi, ṣé bóun ló ti mọ̀ mí? Nígbà tá a lóyún mi, ṣé bóun ló wà pẹ̀lú mi? Nígbà tá a tún fẹ́ gbé mi sáyé, òun ló lànà fún mi ó kọjá sí rọrùn o. Gbogbo ìrìn àjò mi títí tó fi dòní, òun ni, òun ní ìbẹ̀rẹ̀ àtòpin gbogbo láyé mi o. Ọlá rẹ̀ ni mo jẹ. Èmi fi ìyìn fún Ọlọ́run tó mọ bẹ̀rẹ̀ ayé mi. Èmi fi ìyìn fún Ọlọ́run tó mọ gbogbo láyé mi. Èmi fi ìyìn fún aláṣepọ̀ rere gbogbo láyé mi. Òun ni Alpha Omega, ayérayé lọ́pẹ́ yẹ o. Mo fògo ìyìn fún ọba tó mọ bẹ̀rẹ̀ ayé mi. Mo fi ìyìn fún ọba tó mọ bẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ bẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún, mo fi ìyìn fún. Òun ló mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀. Mo fi ìyìn fún. Ṣé bóun ló mú wa rìnrìn àjò oṣù láyọ̀? Èmi fi ìyìn fún. Òun ló tún mú wa rí ìparí rẹ̀. Mo fi ìyìn fún bàbá. Òun ló ṣe wá lógo. Ọjọ́ kìíní ìparí oṣù kẹta pẹ̀lú o. Òun lọ́ba tó ṣe wá lógo ní gbogbo ọ̀nà. Èmi gbé bàbá ga. Òun ni Alpha àti Omega o, títí ayérayé. Èmi ó mọ yìn lógo. Ó ṣé bàbá o. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún Alpha Omega, ìwọ lèmi fi ìyìn fún o. Bàbá rere o, ìwọ lèmi fi ìyìn fún o. Bàbá rere. Omega, ìwọ lèmi fi ìyìn fún o. Bàbá, ìwọ lèmi fi ìyìn fún o. Bàbá. Alpha Omega, ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátá. Alpha Omega, ìwọ tó ń fi àánú gbà wá lójoojúmọ́. Alpha Omega, ọjọ́ kìíní oṣù kẹta, ìwọ ló ṣàánú fún wa láti rí láyọ̀ àtàlàáfíà o. Alpha Omega o, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta la tún ti wà nínú rẹ̀ yìí. Oore Àánú rẹ̀ la rí gbà o. Alpha Omega, ọjọ́ kẹrin, ìbẹ̀rẹ̀ rẹ̀ àti ìparí rẹ̀, ìwọ ló mú wa làjà láyọ̀ àtàláfíà o. Bí mo ṣe yọ̀ tí mo ṣe yìn ọ́ lógo, mo ṣe pariwo wípé Alpha Omega o, ìwọ lèmi fògo fún o, àtóbi jùlọ o. Ìwọ lèmi fọpẹ́ ìyìn fún o lójoojúmọ́. Ògo ni fún ọ, Omega. Ìwọ lèmi fìyìn fún ọ, Bàbá. Ìwọ lèmi fìyìn fún ọ, Bàbá. Ayérayé Bàbá, ìwọ ni Alpha, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Èmi yìn ọ́, èmi yóò gbé ọ ga o. Èmi yìn ọ́, èmi júbà rẹ o. Wípé o mú wa rí ọjọ́ kìíní oṣù tí oṣù kẹta láyọ̀ o. Agbára rẹ ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, ó tún mú wa lò láyọ̀ àtàláfíà o. Kò dúró síbẹ̀ nínú ọjọ́ kọ̀ọ̀kan, o kò lè ṣe kí ọmọ súre bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wá o. Búburú ní gbogbo ọjọ́, ìwọ ló ń bá wa ra ọjọ́ kọ̀ọ̀kan padà sí rere. Àwẹ̀ wo ni mo mọ̀ gbà? Àdúrà wo ni mo lè gbà bí kì í bá ṣe àánú rẹ o? Ọjọ́ tó tún gbẹ̀yìn oṣù kẹta mọ̀ ní Ọlọ́run ayérayé, àtóbi jùlọ, oore ọ̀fẹ́ àtàánú rẹ ní o. Ìwọ tó bá mọ̀re bàbá láyé rẹ o, yẹ ká jọ pàpànù pọ̀ ká jọ yìn lógo. Ìwọ tí ò mọ̀re rẹ̀ nínú ayé rẹ, mọ́ ṣe wòran, ẹ̀yà bẹ́ẹ̀ mi yìn bàbá yín lógo. Torí òun ní ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo tó mú mi rí ìbẹ̀rẹ̀ tó tún mú mi rí ìparí oṣù kẹta yìí nínú ayọ̀ tó ga. Ni mo ṣe pariwo wípé títí ayé lèmi yóò mọ kọrin ọpẹ́ ìyìn sórúkọ rẹ wípé Alpha o, Omega o, ìwọ lèmi fọpẹ́ ìyìn fún ọ Bàbá. Ìwọ nìkan lèmi yóò mọ yìn ní gbogbo ọjọ́ ayé mi. Alpha Omega, ìwọ lèmi fìyìn fún ọ Bàbá. Ìwọ lèmi fìyìn fún ọ Bàbá. Alpha Omega, gbọ́pẹ́ gbàyìn tí mo mú wá fún ọ. Alpha Omega, gbọ́pẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ. Oore kàkà ribiti tí wọ́n ṣe nínú ayé mi ní gbogbo ìrìn àjò oṣù kẹta yìí. Kò sóhun tí mo ní tí mo lè fi fún ọ ju ọpẹ́ àti ìyìn mi lọ. Mélòó ni mo fẹ́ kà, mélòó ni mo fẹ́ sọ nípa oore rẹ tó ṣe láyé mi? Bí mo gúnyán, ìwọ kọ́ ló jẹ́, bí mo rokà, ọ kò ní jẹ́. Ọpẹ́ ìyìn ògo ni fún ọ Bàbá. Alpha Omega o, ọpẹ́ gbàyìn mi tí mo mú wá, ológo jùlọ. Ìbà rẹ, ìbà rẹ ni mo ṣe. Alpha Omega o, ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ. Alpha Omega o, ìwọ nìkan lèmi yóò mọ yìn títí láéláé. Alpha Omega, ìwọ lèmi fìyìn fún ọ Bàbá. Ìwọ lèmi fìyìn fún ọ Bàbá. Ó ṣé, Jésù ó ṣé, bàbá rere ṣé. Jésù ó ṣé, bàbá ó ṣé, àtóbi jùlọ o, ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ̀ ṣe. Ó ṣé Ọlọ́run àánú àtìlẹ́yìn òtítọ́. Ọjọ́ kìíní ọ̀sẹ̀ kìíní, ìwọ lọ́ba tó mú wa ṣe rere nínú rẹ̀ o. Ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ìwọ ló ń ṣe wá lógo. Jésù ó ṣé bá. Ọ̀sẹ̀ kẹrin, ọjọ́ tó gbẹ̀yìn dé bí wọ́n tún ní agbára wa. Jésù ó ṣé. Ìbámọ́ṣe rẹ̀ Ọlọ́run ìjẹ́ àwa lè rí àníyè bí ṣe. Jésù ó ṣé. Fún ìbẹ̀rẹ̀ oṣù yìí ó àti parí rẹ̀ tó ń dá wa láre. Ó ṣé. Fún dídúró tí wà tó yẹ kójú kó tì wá nínú ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀ ó ṣé. Èyí ògo ọpẹ́ ńlá ni àmúwá fún ọ. Jésù ó ṣé. Mo mọ̀ọ́rẹ́ o, Ọlọ́run èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Ọlọ́run èmi mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ ọba àwọn ọba. Olúwa èmi mọ̀, alábò mi mọ̀ọ́rẹ́. Olúwa èmi mọ̀, olùtọ́jú mi rẹ̀ mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Èmi mọ̀ọ́rẹ́ Ọlọ́run, èmi mọ̀ọ́rẹ́ o. Fún ọjọ́ kìíní oṣù kẹta tó mú kí n rí lò láyọ̀ àtàláfíà. Mo mọ̀ọ́rẹ́ o, ayérayé èmi mọ̀ọ́rẹ́. Fún gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú oṣù kẹta yìí tí wọ́n tún ṣe mí lógo tó dá mi lọ́lá nínú rẹ̀ bàbá. Mo mọ̀ọ́rẹ́ o, ayérayé, mo mọ̀ọ́rẹ́ o. Fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́ tí wọ́n ṣe nínú ayé mi ní gbogbo ìrìn àjò oṣù kẹta yìí. Mo mọ̀ọ́rẹ́ o, àwímáyẹ̀hún èmi mọ̀ọ́rẹ́. Ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta náà mọ̀ tó rètà tó ti wà nínú rẹ̀ o. Ṣebí ìwọ ni ẹni tó fi oore ọ̀fẹ́ àtàánú dá nìkọ̀ọ̀kan wá sí. A wà láàyè, a wà láyọ̀, àlàáfíà pẹ̀lú àlàáfíà pípé ìwọ ni Ọlọ́run tó ń ṣàṣepé ayọ̀ láyé wa. Tí gbogbo agbára rẹ̀ kò tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà ọ̀tun láti mọ̀ bùkún wa súre sínú ayé wa ní ọ̀tún o, bàbá. Bí gbogbo ènìyàn bá ní àwọn kò ní lè yìnyín wípé o kò ṣe wọ́n lóore, èmi sọ wípé o, mo mọ̀ọ́rẹ́ o, ayérayé mo mọ̀ọ́rẹ́ o. Ìwọ tó bá mọ̀ọ́rẹ́, jẹ́ ká jọ kọ́ ká fi jóyin bàbá lógo. Nínú ayọ̀ tó ga, nínú ìdùnnú tó pọ̀ rẹpẹtẹ o. Mo mọ̀ọ́rẹ́ o, ayérayé èmi mọ̀ọ́rẹ́ o. Ìjọ ọpẹ́ mi mọ̀ọ́rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́ o, orin ọpẹ́ mi mọ̀ọ́rẹ́ níwájú rẹ. Mo mọ̀ọ́rẹ́. Hallelujah, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè ló mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹni tó bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Gbogbo ẹni tó bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Òun lálábò tó ń dáàbò bò mí. Àtèmi àti ilé mi pátápátá o. Òun lẹ́ni tó kó mi yọ nínú páńpẹ́ Sátánì àti ènìyàn búburú. Òun ló ń ṣe gbogbo ọ̀nà mi ní rere. Èmi mọ̀re rẹ̀ ni mo ṣe yìn lógo o. Ni mo ṣe ń pariwo wípé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó àti ọ̀dọ́ o. Ẹ darapọ̀ pẹ̀lú mi, ẹ bá mi yìn Bàbá lógo. Ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀, ẹ bá mi gbéga o. Ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀, ẹ̀yin náà ẹ bá mi yìn o. Láìkú ẹnì kọ̀ọ̀kan, gbogbo ènìyàn, ẹ bá mi gbé Bàbá ga o. Oore rẹ̀ láyé mi ti pọ̀ lápọ̀jù. Àkàkà tán mọ̀ ní oore Bàbá láyé mi. Ẹ̀yin Olúwa o. Hallelujah, Jésù kó bá mi gbé Bàbá ga o. Hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Òun ló ń gbé mi lékè lójoojúmọ́. Òun ló súre fún mi lọ́jọ́ gbogbo. Ikú àjíǹde rẹ̀ ló fi sọ mí dọmọ. Ó tún ṣe mí ní àjogún Ọlọ́run. Ó ṣe mí ní àjogún Ọlọ́run pẹ̀lú rẹ̀. Oore ńlá lèyí tí Jésù ṣe láyé mi. Bó bá ṣe wọ náà lóore yìí bákan náà. Yẹ kájọ panú pọ̀ kájọ yìn lógo. Ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀, ẹ jẹ́ ká gbé Bàbá ga o. Ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀, ẹ jẹ́ ká yìn lógo. Òun ló mú wa rí ìparí oṣù yìí láyọ̀. Òun ni yóò tún mú wa wọnú oṣù kẹrin láyọ̀. Èmi mọ̀re rẹ̀ ni mo ṣe ń gbéga o. Èmi mọ̀re rẹ̀ ni mo ṣe ń fìyìn fún o. Ẹ̀yin tẹ́ mọ̀re Bàbá, ẹ bá mi yìn o. Ẹ̀yin bá mọ̀re Jésù, ẹ bá mi gbéga. Hallelujah, yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga o. Kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa. Hallelujah, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ọwọ́ agbára rẹ̀ ni ó tún fi mú wa jáde nínú oṣù kẹta yìí wọnú oṣù kẹrin. Ó tún ti ṣáájú wa lọ sínú ìrìnàjò oṣù kẹrin. Láti yà sí mímọ́, láti súre sínú rẹ̀ fún wa, láti mú gbogbo ewu ibi kúrò nínú rẹ̀. Lójú ọ̀nà gbogbo àwọn àyànfẹ́ gbogbo. Nítorí pé èyí ni ọ̀rọ̀ rẹ̀ tó sọ o.
Òun ní iná ajónirun tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ lọ láti palẹ̀ àwọn ọ̀tá mọ́ kúrò lọ́nà wọn. Oore ńlá lèyí tọ́lọ́run ṣe fún mi o. Oore ńlá lèyí tọ́lọ́run ṣe fún ọ o. Òun ló ń ṣáájú wa nínú ohun gbogbo pátá láti ṣọ́nà wa ní rere láìwo tẹ̀sẹ̀ wa o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó jẹ́ ká jọ yìn o. Èmi mọ̀ọ́rẹ́ rẹ̀, mo gbé bàbá ga. Èmi mọ̀ ní títóbi rẹ̀, mo yìn lógo. Hallelujah, Olúwa. Hallelujah. Ìgbà mo rí Jésù, kó bá mi gbé bàbá ga o. Hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbé ga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé ga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé ga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbé ga. Ògo, ògo, ògo. Ògo sórúkọ rẹ bàbá. Ìyìn ọpẹ́ ọlá ni fún ọ. Akọrin hallelujah o. Fọlọ́run tó mú wa ní oṣù kẹta. Ìbẹ̀rẹ̀ rẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, òun ló tún bùkún wa nínú rẹ̀. Ó súre fún wa nínú rẹ̀ o. Ó gbé wa ga nínú rẹ̀ o. Àṣepé ayọ̀ tó ga ló ṣe fún wa nínú rẹ̀ o. Ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀ tún rèé. Agbára rẹ̀ ló fi gbé wa ró. Agbára rẹ̀ ló fi ṣàṣepé ayọ̀ láyé wa. Oṣù kẹrin ó tún ti ṣáájú wa lọ láti bùkún oṣù kẹrin fún wa, láti ṣe gbogbo ọ̀nà wa ní rere pẹ̀lú iná àti àrá ni. Ó tún ti ṣáájú wa lọ sínú oṣù kẹrin láti ra ọjọ́ kọ̀ọ̀kan padà sí rere fún wa. Ẹ jẹ́ ká mọ rírì oore bàbá o. Ọba tí kò wo tẹ̀sẹ̀ ẹnikẹ́ni wa láti ṣe wá lógo. Ẹ jẹ́ ká gbé bàbá ga. Ẹ jẹ́ ká kọrin hallelujah. Ògo, ògo sọ́lọ́run bàbá. Ògo sọ́lọ́run ọmọ. Ògo sọ́lọ́run ẹ̀mí mímọ́. Ògo sọ́lọ́run mẹ́ta lọ́kan. Aláṣepé tó ṣàṣepé ayọ̀ láyé wa. Aláṣepé ayọ̀ tó gbà wá là. Fún agbára rẹ̀, ìjọba rẹ̀ o. Tó tún ti gún wá láàrin wa lọ́jọ́ tòní. Láti gbé wa ró, láti gbé wa ga. Láti súre fún wa ní ọ̀tun. Láti ṣàṣepé ayọ̀ láyé wa ní ọ̀tun. Ẹ kọrin hallelujah. Ògo, ògo, ògo.